Ìyá gbogbo Nàìjíríà tó tún jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá. Ọ̀rọ̀ awuyewuye náà níṣẹ́ ló sì ti di ọ̀rọ̀ tí Tinubu sọ náà níṣẹ́ ló sì ti di awuyewuye ńlá táwọn èèyàn ń gbanu sí, tó di àríyànjiyàn tí wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba igbó tí dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, aya ààrẹ Bọ́lá Ahmed Tinubu, sọ tó di ariwo tó fi di pé àwọn èèyàn wọ́n tún fa ọ̀rọ̀ náà mọ́ra wọn lọ́wọ́? Ó mà ní ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá láàrin ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Sẹ́nitọ̀ Godswill Akpabio àti sẹ́nitọ̀ tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Natasha Akpoti-Uduaghan, tó sì jẹ́ pé Rẹ̀mí Tinubu ó ti sọ ibi tó dúró sí o lórí ọ̀rọ̀ náà. Ẹ rántí wípé ní ogúnjọ́ oṣù kejì ọdún tá a wà yìí ní ariwo ńlá sọ ní inú ìwé ìròyìn àti káàkiri orí ẹ̀rọ ayélujára nígbà tí Natasha Akpoti tó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé nítorí pé òun ò gbé ara sílẹ̀ fún Sẹ́nitọ̀ Godswill Akpabio láti bá òun sùn àti láti máa fẹ́ òun ni ló jẹ́ kó máa fi ayé ní òun lára, tó jẹ́ kó gba ipò alága ìgbìmọ̀ kan kúrò lọ́wọ́ òun, tó sì tó jẹ́ pé ó tún fẹ́ sún ipò tóun jókòó sí, ìyẹn àga tóun jókòó sí nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ó tún fẹ́ sún sẹ́yìn. Ọ̀rọ̀ yìí ló máa di wàhálà gidigidi tí wọ́n ń fà sí, débi pé Natasha kọ ìwé ìfisùn èyí tó ń pè ní petition lórí Sẹ́nitọ̀ Godswill Akpabio, ṣùgbọ́n tí Godswill Akpabio ní òun kò mọ nǹkan kan nípa ẹ̀sùn tó fi kàn òun, irọ́ ló pa mọ́ òun. Kódà ìyàwó Akpabio òun náà ó gbé Sẹ́nitọ̀ Natasha Akpoti lọ sílé ẹjọ́ wípé ó fẹ́ bà ọkọ òun ní orúkọ jẹ́ ni. Ṣá o, lẹ́yìn tí wọ́n ti lé Natasha Akpoti ní ilé ìgbìmọ̀ asòfin àgbà lórí ẹ̀sùn tó fi kan olórí wọn náà tí wọ́n ní kó lọ rọ́kúnlé fún bí oṣù 6, ọ̀rọ̀ ẹni tó pèèyàn fẹ́ gbọ́ ní ọ̀rọ̀ Olúrẹ̀mí Tinubu. Wọ́n gbàgbọ́ pé n tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin àti ìyànjẹ obìnrin, ìyàwó ààrẹ gbọ́dọ̀ máa gbèjẹ, ó sì gbọ́dọ̀ máa gbé lórí. Eléyìí ni wọ́n fi ń retí ọ̀rọ̀ tí Olúrẹ̀mí Tinubu yóò sọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Olúrẹ̀mí Tinubu tó bá àwọn oníròyìn tí wọ́n wà nílé ìjọba ìyẹn ilé agbára Nàìjíríà l'Àbújá sọ, èyí tí agbẹnusọ Olúrẹ̀mí Tinubu, arábìnrin Bùsọ́lá Kúkọ̀yí, tó fi síta lórúkọ ẹ̀, ìyẹn ló ti jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn pé ìdí tóun kò fi dá sí ọ̀rọ̀ náà ni pé àwọn tó wà lẹ́gbìmọ̀ aṣòfin wọn kì í ṣọmọ àgbékọ̀rùn roko, wọn àti ìṣọmọdé, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé. Ìyàwó ààrẹ ni wọn yóò lè dá ara wọn yanjú. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe nǹkan tó tọ́, nǹkan tó yẹ. Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ní ìdí èyí nínú òun ò fi dá sí ọ̀rọ̀ náà tí òun ń wò wọ́n níran. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ ẹ̀ máa fa wuyewuye tí inú ń bí ọ̀pọ̀ èèyàn pé kò yẹ kí Olúrẹ̀mí Tinubu kó sọ̀rọ̀ bẹ́ẹ̀, pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí ń ṣe nǹkan tó yẹ, tí wọ́n sì ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ò tí ì ṣe nǹkan tó yẹ o, níṣẹ́ ló yẹ kí Tinubu náà kó dá sí ọ̀rọ̀ náà ní kíákíá.